Ǹjẹ́ ọmọ Ṣàngódèyí ti dé láyọ̀nkú ni mí, ọmọ àjòlù jápẹ̀. Ọmọdé kọ́dẹ ni mí ń lé gbére ìlú àjìnsí ni mí, èmi lọ́mọ afẹ́bí nìyí ọ̀tẹ̀. Ìbàrú ni mí, mo gbédè mo sì gbọ́ ohun tí wọ́n wí láyọ̀nkú fọ̀sàbí ọmọdé kọ́dẹ nílé gbére. Orí kí lójúṣe àwọn ọba wa nílẹ̀ Yorùbá? Kí làwọn ọba máa ń jọba lé lórí? Kí lójú pọ̀nà táwọn ọba aládé tí wọ́n bá jẹ níletò ìlú kéréje baálẹ̀, kí ni wọ́n ń jọba lé lórí gangan nílẹ̀ Yorùbá? Òun la fẹ́ pẹ̀tẹ́lù. Ọ̀pọ̀lọpọ̀ ọba ń bẹ lórí adé lónìí nílẹ̀ Yorùbá, wọ́n ń dojú tì wá. Ibẹ̀ láti rọ́ba tí wọ́n mú jò ní lára ọba aládé ilẹ̀ Yorùbá ni. Ibẹ̀ láti rọ́ba tóun náà lùyàn lórílẹ̀ Ifọ̀. Ibẹ̀ láti ráwọn ọba talẹ̀talẹ̀ tó ṣe pé bọ́ ọba ara lẹ̀ tán tó ń kọ́ lébẹ̀, wọ́n á ní láti pálásì wọ́n ní kẹ́ ẹ yọjú sáwọn. Ẹ wàá máa bira yín wípé pálásì báwo? Bẹ́ẹ̀ dé pálásì, wọ́n ní ọ̀dọ̀ ta ló ti ralẹ̀? Wọ́n ní àwọn ẹbí wa lóbùn wọ́n ń jọ̀hún, ṣùgbọ́n wọn ò sọ fún wa pé wọ́n ó tà á, wọ́n ní kán lò ó. Bẹ́ẹ̀ bá láǹfààní kẹ́ ẹ túmọ̀ yẹn, wọ́n tún yẹn mú owó mi wá. Bó ti ṣẹlẹ̀ káàkiri láwọn agbègbè kankan nù. Àwọn ọba kú ò lójúpọ̀nà tá a yàn wọ́n lé lórí wípé bó nílùú ò ṣe ní tú, bílùú ó ṣe máa gbòòrò láyan ọba lé lórí, bó o láṣẹ dáàbò bo ọmọ ìlú oníkálukú níletò kọ̀ọ̀kan làwọn ọba wà fún. Àmọ́ àwọn ọba kùnà láti mọ ohun tí wọ́n jọba lé lórí. Àwọn ọba wá di ọba òde, wọ́n di kìkì aṣọ bí àlùbọ́sà. Àwọn ọba wá ṣe kìkì ìtàn, àwọn ọba wá ṣe kìkì gbéraga, ìmọ̀ wọn ò ṣọ̀kan. Kí làwọn ọba Yorùbá jọba lé lórí nìbéèrè? Àwa mọ kókó táwọn ọba Yorùbá jọba lé lórí mọ́, ó wá dàrú. Àfi káwọn ọba kí wọ́n máa fáwọn èèyàn lóyè. Oyè jíjẹ ló kù táwọn ọba wa ń fáwọn èèyàn jẹ. Bá a bá bí ọ̀pọ̀lọpọ̀ ọba pé kí nìkan ìmúyànràn ìdàgbàsókè tó mú wọnú ìlú látìgbà tó ti jọba, ẹ ó rí ọba mi kò rí nǹkan kan tọ́ka sí. Àwọn ọba wa di blogger lórí social media tó yẹ pé tá a bá rọ́ba Haúsá, Fúlàní, ọba Yíbò, afẹ́ mọ́ọ̀dì wọn lórí social media fáwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn ọba tó ṣẹ̀sín jù lórí mídíà tó ti Yorùbá ò sí. Àwọn ọba wa ló ní kéèsì jù nílé ẹjọ́. Kí lójú pọ̀nà táwọn ọba wa wà gangan? Àwọn ọba wa ò mọ ohun tí wọ́n jọba lé lórí. Àfìtàn kájà sálà alẹ̀, àfìtàn kágbá obìnrin olóbìn, àfìtàn káláwọn bàbá wa ló túlẹ̀ fún lágbájá, àfìtàn. Gbogbo àwọn ọba wá di ọba tí ò wá sí yìí mọ́. Àwa rí àwọn ọba wa, a rí wọn bí àwọn ọba ìgbàlódé tí ò sí àṣẹ ọba mọ́ lẹ́nu. Àwọn náà wá sọra wọn di ọba yẹ̀yẹ́. Lára rẹ̀ ní tirú Olúwo yìí. Lásìkò tólúwo kọ́kọ́ jẹ pẹ̀lú ìyàwó àkọ́kọ́, òun lọ́ba tá a rí tó gbádé lóbìnrin lórí. Ibẹ̀ á wò pé bóyá you are promoting or trying to initiate something new. A mọ̀ wípé yóò padà burú ju bó ti rí lọ. Láyé lónìí, níbo làwọn ọba wa wá dúró lé? Àwọn ọba wa wọ́n ti di ọba tó lọ́jà fún kọ́ńtíráàtì ní local government. Àwọn ọba wa wọ́n ti dọ́bọ̀ olóṣèlú nítorí gbogbo wọn mọ̀ pé àwọn gba certificate of office. Gbogbo wọn olóṣèlú ni wọ́n worship. Àwọn ọba wa wá di ọba lásán. Ohun tí wọ́n jọba lé lórí nísìnyí, kí wọ́n talẹ̀, kí wọ́n lòde.
Kò wá sí nǹkan tuntun táwọn ọba tá a ní lóde òní mú wá, péréte nú wọn ló nímọ̀ ìjìnlẹ̀. Àwọn ọba tá à ń fi jẹ lónìí, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò mọ̀ tán. Níbo la wá bára wa dé nílẹ̀ Yorùbá? Gbogbo ọba tó bá jẹ nílẹ̀ Yorùbá, a rínú wọn taari tọ́ra màlúù. Àwọn ọba kan ni wọ́n kó nípínlẹ̀ Kwara, a rínú wọn tó ń ṣàgbọ́dẹ̀gbà fáwọn sùmọ̀mí. Ṣé nígbà tí àwọn ọba yìí fẹ́ jẹ, kò sí nǹkan kan bí authority àbí nǹkan kan tí wọ́n fi búra, tí wọ́n fi súre fún wọn láti jẹ ọba ni? Tó fi jẹ́ pé rándanràndan wá pọ̀, àwa mọ̀ yàtọ̀ nínú àwọn ọba wa mọ́. Àwọn ọba, kí ni ohun tẹ́ ẹ jọba lé lórí? Ìgbéga àwọn lẹ́mú wọnú ìlú? Kí làmúyànràn tẹ́ ẹ fàwọn ọmọ ìlú yín sókè? Àwọn ọmọ ń bẹ nínú ìlú, ibi táwọn ọba wa mi ya wèrè dé, wọn á sì lọ ìlú òkèèrè, wọn á lọ mú olú ọmọ nílẹ̀ Haúsá àbí kí wọ́n mú olú ọmọ ìlú kan nílẹ̀ Yíbò. Ṣá gbogbo àwọn ọmọ tó jó lórí rẹ́lù yín ti kú tán ni? Tàbí kí wọ́n lọ mú Gbọ́ba níyì nílẹ̀ Haúsá àbí kí wọ́n mú Gbọ́ba níyì nílẹ̀ Yíbò. Ṣé gbogbo àwọn ọmọ Yorùbá tó lóko tó ṣiṣẹ́ rájé, ṣé àwọn ò gbọ́ba níyì àbáwọn yẹn ò ń ṣolú ọmọ ọba? Ló fi jẹ́ pé kábíra wa, kí lójúṣe àwọn ọba tí ń bẹ́ẹ̀ yìí gan? Bá a bá wò ó, àwọn ọba Yorùbá ló fẹ́ẹ́ ṣẹ̀sín jù. Aláwọ̀ tí ń ṣe dáadáa nú wọn, a sì láwọn oníwọ̀nranwọ̀nran nínú wọn. Aláwọn ọba oní content, ọba kìí sọ̀rọ̀ gbogbo ìgbà, àṣẹ lọ́ba ń pa. Ṣé bẹ́ẹ̀ làwọn ọba wa wá rí lóde tòní? Bí wọ́n jà sálà alẹ̀, wọ́n máa jà sí èmi òjò ìwọ òjù ní. Gbogbo bí gbogbo iṣẹ́ wálẹ̀ tó yìí, gómìnà ìlú kọ̀ọ̀kan jù yín lọ. Kí wá ní agbára tẹ́ wálẹ̀ ní tí gbogbo yín fi ń rìnrìn táǹkù táǹkù? Ló fi jẹ́ pé àwọn gómìnà àbáwọn ṣíàmà àbáwọn olóṣèlú wọn kà wọ́n bá wa kú mọ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n mọ bí wọ́n ṣe dọ̀bálẹ̀ káwọn tó fi wọ́n síbẹ̀. Òṣèlú ti wọnú ìjọba wa. Jíjẹ ọba wa, òṣèlú ni wọ́n fi ń jẹ́ nísìnyí. Ó ti kú ò wípé ifá mú mi, ifá ò mú mi. Bí ifá bá mú ọ, bó lóṣèlú wọn bá mú ọ ńkọ́, bẹ́ẹ̀ ò rọ́nà kankan lọ. Ó wá jẹ́ káwọn ọba wa sojúṣe wọn nù láti mú nǹkan míì pọ̀n. Ọba mélòó ló rẹ́ẹ̀dì rẹ̀ ìbàjẹ́? Àwọn ọba wa ẹ̀ bá wọn lóòtẹ́ẹ̀l. Àwọn ọba wa ẹ̀ bá wọn patí. Ọba Benin, ẹ̀mélòó lẹ ti bá patí tí ń náwó fọlórin? Ọba ilẹ̀ Haúsá mélòó lẹ bá patí tí ń náwó fọlórin? Àwọn ọba wa ni wọ́n mọ̀ ṣe bí ẹni tó ń yọ kokéè mu. Àwọn ọba wa ní ọmọ bọ̀ airport yóò ní ẹ máa gbé CU ni. Àwa ń ṣe bí aròbó, agbàgbé orí àpèrè táwọn kan lagbó tí wọ́n wá tẹ̀lúdó sí. Àwa ń ṣe bí ọmọdé, àwa ń ṣe bí ẹni tí làákàyè rẹ̀ sọnù. A sì tìyàn lójú bọ́ba mi bá ń sọ̀rọ̀, ẹ sì mọ̀ wí pé ṣé wèrè leléyìí ni àbọ̀bà. Ọba kan lórílẹ̀ Ìfọ̀njò ní Ariwo ṣe dá bàbá bàbá kan kúnlẹ̀ tí ń gbé ṣépè. Bẹ́ẹ̀ bá bi àwọn èèyàn lágboolé kọ̀ọ̀kan nílùú ìlú kọ̀ọ̀kan, wọ́n sọ fún yín pé kábíyèsí lágbájá báyìí ó gbalẹ̀ àwọn bàbá mi. Victimization táwọn ọba gan fáwọn aráàlú pọ̀. Ìfòró ni wọ́n ń pè ní victimization. Àwọn wo lẹ wá jọba lé lórí? Àwọn wo lẹ ń jọba lé lórí? Kí lójúṣe yín gẹ́gẹ́ bí ọba? Ojúṣe yín gẹ́gẹ́ bí ọba ni kẹ́ ẹ mójútó lùlú. Gbogbo ọmọ ìlú, ẹlẹ́sìn àbáláyé, babaláwo, oníṣègùn, tó fi wá dórí gbogbo Kìrìsìtẹ́nì pátá, ìṣe Rìdíìmù ni, ìṣe Jehovah Witness ni, ìṣe Kátólíìkì ni, gbogbo wọn pátá ni wọ́n fi máa ń pè yín lọ́kọ ìlú. Ọba ò ní yẹ̀sìn kan pọ̀ sìn. Bọ́ba bá jẹ́ Kìrìsìtẹ́nì, inú ló kú ẹyẹ gbé, kò ní máa sọ fáwọn yòókù yìí pé ìranù lẹ́sìn, nítorí wọ́n la síwájú ìlú. Gbogbo àwọn Fúlàní tá à ń rí yìí, arọ́pọ̀lọpọ̀ ọba tó ń ra màlúù fún wọn. Nígbà tí a bá ní ọba ó fèèyàn kan jẹ sẹ́ríkí, ẹ sì ń gbowó lọ́wọ́ wọn kẹ́ ẹ tó fi wọ́n joyè. Níbo la ti wá fẹ́ nílọ síwájú ilẹ̀ Yorùbá? Ṣé ibi táwọn ọba tí mọ̀ wọn ò ti ṣọ̀kan? Láyà bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ni mo rí táwọn ọba ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn jókòó, wọ́n bá gómìnà béèrè owó local government. Ohun tó yẹ kí wọ́n mú gbọ́, wọn ò mú gbọ́. Èyí tí ọ̀kàn wọn ni wọ́n tẹsẹ̀ ẹ̀ bọ̀. Làwa fi ń bira wa, kí lójúṣe yín lórí àpèrè tẹ́ ẹ wà? Àwọn ọba kan wà tèmi rí tí wọ́n ń gbìyànjú. Irú kábíyèsí Ọ̀jájá, ọkọ̀ yunifásitì, ọkọ̀ mọ́ọ̀lù, ọkọ̀ supamákẹ́ẹ̀tì, ọwá ń kó oríire wọnú Ifẹ̀, ọwá ń lànà fáwọn ọmọ Ifẹ̀ bí wọ́n ti ga. Irú ọba bẹ́ẹ̀ la fẹ́. Lára rẹ̀ lolówù Kúta. Bó o lọmọ Yorùbá ṣe ṣe kan lára arú kan bẹ́ẹ̀ la fẹ́. Lára arú rẹ̀ náà lọ́ba Ọ̀kẹ́rẹ́ Ṣakí tó jà fáráàlú láti gba transformer ńláńlá kí ló lè wà nínú ìlú. Lára ìlọsíwájú bẹ́ẹ̀ la fẹ́ lára àwọn ọba wa. Kìí ṣe wá bíi ìwà bíi idiomatic. Kọ́mọ ìlú yín kan kórìnira, kọba dìde pé rárá, ọmọ ìlú mi ni. Ìlọsíwájú ìlú ló gbọdọ̀ jẹ kábíyèsí lógún. Àsìkò tí mo jọba, kí ni nǹkan àmúyanràn, kí ni nǹkan ìdàgbàsókè tó wọnú ìlú? Kìí ṣe ká mọ mọ́mọ Yíbò, ká mọ mọ́mọ Haúsá, ká mọ fi wọ́n joyè, ká mọ fi wọ́n jẹ olú ọmọ ìlú kan. Ṣé gbogbo àwọn ọmọ tó ní láárí nù ìlú yìí ti kú ni? Ìbéèrè ni ló fi yẹ wípé gbogbo ẹ̀yin ọba aládé wa, ẹ jẹ́ á mọ ohun tá à ń ṣe. Ẹ̀ ń dójú tì wá. Ẹ rántí wípé afẹ́fẹ́ lágbára, afẹ́fẹ́ sì nípò. Ẹ̀yin náà padà kú ọmọ ẹjọ́ kan, kí láyé fẹ́ sọ pa yín lórí àpèrè tẹ́ ẹ wà? Kí nìkan àmúyànràn táráyé fẹ́ sọ pa yín nígbà tẹ́ ẹ̀ ń bẹ láyé? Àfòdé káfíyàn joyè.
Kájà sí ìwọ òjù mí, ìwọ èmi òjù ọ́. A gbàgbé ojú pọ̀nà wípé aráàlú, ìlọsíwájú ìlú, ìgbéga ìlú ló jẹ kábíyèsí lógún. Gbogbo ọba ò kì í sọ̀rọ̀ tán nítorí àkìtàn lọ́ba. Olórí ìlú òun náà lọmọ ọ̀dọ̀ ìlú. Ẹ̀yin lẹ súnmọ́ aráàlú jù, tẹ́ ó mọ gbogbo táràlú fẹ́. Àmọ́ bẹ́ẹ̀ kọ́ lórí lónìí. Àwọn ọba gan ní fẹ́ ara ní aráàlú lónìí. Àwọn ọba ni ò jẹ́ kí lọ síwájú wọnú ìlú. Ókè, ẹjá wo àwọn ìlú kan tí wọ́n ti jà nípìnlẹ̀ Ọ̀ṣun. Brọ́dà wa kan fẹ́ ra lẹ̀ oko. Mo wá pe àwọn tó lè bá wa gẹ́ẹ̀tì ilẹ̀. Wọ́n wá láwọn rí ilẹ̀ láwọn àgbègbè bí tọ́tí bí ìfẹ́ dárúkọ ìlú yìí. Fúnra mi mo ní mi ò fẹ́ lẹ̀ ń bẹ̀. Mo ní torí wọ́n lè jà anytime. Ẹgbà mo sọ fẹ́ nìyẹn pé wọ́n láwọn rílẹ̀ ní ọ̀nà báyìí báyìí. Ó ní ó ní ṣínà mọ́jà ara yẹn o. Kí ló fà á? Irú nǹkan tẹ́nìyẹn fẹ́ ṣe síbẹ̀ ti kú ònìyẹn. Látàrí ìjà tí ò nítumọ̀. Ẹ jẹ́ abira wa, ìjà kí làwọn ọba wa ń bára wọn jà? Ìjà èmi ò jù ọ́, ìwọ ò jù mí. Ìjà àlàálẹ̀, ìjà tí ò nítumọ̀, ìjà ìlara. Tẹ́ wàá pera yín pé ẹ bá ẹ jẹ́ àjọ bira wa, kí ni wọ́n ń jà sí gangan? Kò wá ní kókó. Oníkálukú ọ wà ní ààyè ara rẹ̀, yín ṣọba láyè ara rẹ̀ ni. Ọba kan ò lè dá ọba kan kúnlẹ̀. Nítorí wọ́n jọ fún gbogbo yín ní certificate of office ni. Ohun tó lè ṣẹlẹ̀ náà ni nígbà tí ọba Olúwo ṣàṣemáṣe tó gbọ́ba kan lò náà ni pé àwùjọ àwọn ọba lè fún suspension pé kó má wàá pàdé àwọn lọ́balọ́ba for the meantime. Wọ́n lágbára láti rọ̀ ọ́ lóyè nítorí àwọn kọ́ ni wọ́n fún certificate of office. Gómìnà ló lè rọ̀ ọ́ lóyè la fi ní commissioner for chieftaincy title. Kí wàá la wá ń léfò ara wa sí? Ẹ jẹ́ á ronú, ẹ má dojú tìran Yorùbá mọ́. Ẹ jẹ́ á ronú bóòlù orírun Yorùbá ṣe fẹ́ gòkè àgbà. Ẹ jẹ́ á ronú bóòlù la ṣe fẹ́ gbórírun wa lárugẹ. Ẹ jẹ́ á ronú ká fìmọ̀ ṣọ̀kan. Àìrìnpọ̀ ejò lè jejò níyà. Ìran ìkan wọ́n pawọ́pọ̀ wọ́n mọlé ńlá. Ìran èrò àwọn pawọ́pọ̀ wọ́n màgìyàn. Ẹ lọ wo ọ̀rọ̀ oyin, àwọn pawọ́pọ̀ wọ́n ṣàfárá. Kò ń ṣe torí kankan, torí àwọn ọmọ wọn ni. Kí la wá fẹ́ pagbára pọ̀ ṣe? Báwo láti jàjàbọ́ lọ́wọ́ ogun tí ń tẹ̀yìn rù wá? Ogun Fúlàní bẹ́ẹ̀. Ojúṣe àwọn ọba wa ní pé bó la ṣe fẹ́ dáàbò bo àwọn èèyàn wa. Tẹ́ ẹ bá rántí, gbogbo àwọn ìlú ló nílòro nígbà tí wọ́n jagun jọ̀hún, nígbà tó gún ṣẹlẹ̀ lẹ́gbàá, Lísàbí àtàwọn èèyàn rẹ̀, ogun ló lé bàbá wọn dábí Olúmọ wípé ẹja sá síbì yìí láti protect àwọn èèyàn wọn ni. Nígbà tí ò sí omi nípọ̀lẹ́ Òmu, lolútìmẹ̀yà àti Láàròyè wá omi débi tí wọ́n ń pè lóṣogbo. Ọba ni wọ́n ń jẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀ kí wọ́n tó wá tẹ̀lé Òṣogbo dó. Ìgbéga ni wọ́n wá fáwọn ìran wọn. Ìgbà tí ogun jà lọ́yọ̀ àkọ́kọ́, ṣe bóun ló jẹ́ kí wọ́n wá tẹ̀dó ságọ́ ọ̀já lónìí, Àgọ́dọ̀yọ́. Wọ́n expand láti kó àwọn èèyàn wọn síbì kan ni. Àwọn bàbá wa ronú wípé bóun ni ìgbáyé gbádùn àwọn aráàlú wa. Ẹjẹ́ àkàtàn Mọ́remí Àjàsorò, ìyàwó ló jẹ́ nífẹ̀ẹ́, ọmọ Ọ̀fà ni. Ó fara rẹ̀ lẹ̀ láti dáàbò bo àwọn èèyàn lọ́wọ́ àwọn ìran Ìgbò.
Kí ni àwọn ọba wa fi dáàbò bò wá lónìí? Ọ̀nà wo làwọn ọba wa fi dáàbò bò wá lónìí? Kò sí. Bógun bá wọnú ìlú kan, àwọn ọba wa ní ó kọ́kọ́ sá lọ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọba wa, èyí tó nílé sÉkòó, èyí tó nílé síbàdàn, èyí tó nílé sàbújá, bí ogun kan bá ṣẹlẹ̀, àwọn ni wọ́n kọ́ gbé àbàjọ wọn sá lọ. Mélòó mélòó ọba ló jọba tí ò sunú ìlú tó jọba sí ṣọ́banù, wọ́n sì lórí adé ọ̀gbọ́dọ̀ sùn ta. Ló fi jẹ́ pé à ń pàkíyèsí ẹ̀yin ọba wa, ẹ mójúṣe ohun tẹ́ ẹ jọba lé lórí. Ẹ jọba lórí àṣà àtìṣe wa, ẹ gbáṣà wa lárugẹ, ẹ gbéṣe wa lárugẹ, ẹ gbédè wa lárugẹ, ìmúra wa ẹ gbé lárugẹ, ìsọ̀rọ̀sí wa ẹ gbé lárugẹ. Kìí ṣe káwa máa ṣe bí ẹni tí ọkọ̀ jálẹ̀ lórí ẹ̀rọ agbagbe. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ànílọ̀ lọ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, ànílọ̀ lọ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àkíyèsí rẹ̀ fún gbogbo àwọn ọba wa wípé ẹja mọ tá a ṣe, ẹja mọ tá a jọba lé lórí. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.